Kí olùkọ́ kankan kó má lo ẹgba láti nà ọmọ mọ́. Wọ́n dẹ̀ ti ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ ti ń tẹ̀lé àṣẹ yẹn. Ṣùgbọ́n tí ìbáwí wá ń kọ́, ṣé kí wọ́n tún má bá ọmọ wí mọ́ ni? Olùkọ́ yẹn ló ń sọ fún mi ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ó ní wípé ń ṣe lòun kàn bá ọmọ yẹn wí o. Ó dẹ̀ ń fi Ọlọ́run búra wípé òun ò na ọmọ yẹn pẹ̀lẹ́gba rárá, òun kàn jágbe mọ́, òun bá wí gẹ́gẹ́ bí ọmọ tó jẹ́ pé, kí n má sọ pé ó ti rà, ó ti ṣìdín ni, torí pé ọmọ ayọ̀ ṣó jojú lọmọ tá à ń sọ yìí. Ó ní ẹnu ò tiẹ̀ gbọ́dọ̀ kàn rárá, á ti máa sunkún. Ká má ṣáà fọ̀rọ̀ gùn, olùkọ́ yìí sọ pé òun kàn bá ọmọ yẹn wí ni o. Ọmọ yìí wá délé, ó wá lọ bá grandma ẹ̀, torí ọ̀dọ̀ grandma ló ń gbé yẹn, ìyá bàbá ẹ̀, ọ̀dọ̀ ìyá yẹn ló ń gbé. Wọ́n ní bàbá ẹ̀ kò ń ráyè, pé torí ìdí yẹn ni bàbá ẹ̀ ṣe fi ọmọ náà sí ọ̀dọ̀ grandma pé kó máa gbé bẹ̀. Bọ́mọ yìí ṣe délé lọ́jọ́ yẹn ló sọ fún grandma pé, à ẹ grandma, ẹ olùkọ́ mi nà mí, olùkọ́ mi ṣe lé o ṣe tọ̀hún. Èyí tí grandma náà tó máa fi pe olùkọ́ pé, à olùkọ́, ọmọ ọmọ mi fẹjọ́ yín sùn o, wípé ẹnà òun, bóyá rọ́ bóyá òótọ́, kó lè wádìí nípa ẹ̀. Ìyá àgbà ò ṣe bẹ́ẹ̀ o. Ìyá àgbà ń láti tẹ fóònù pé kí ọmọ yìí kó ṣe voice recording sí bàbá ẹ̀ lórí WhatsApp, kó wá fi ránṣẹ́. Lọ́mọ yìí bá gbé fóònù, ló bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ló ní, à ẹ daddy mi, tẹ bá rí lénìí, olùkọ́ mi ń nà mí, ó ṣe kinní kan, ó gbá etí mi, ó ṣàṣọ oríṣiríṣi nǹkan láti fi ba olùkọ́ ẹ̀ jẹ́, léyìí tí olùkọ́ ò ṣe. Mi ò sí ń bẹ̀ o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí olùkọ́ yẹn bó ṣe ń búra fún mi àti òfin tó ti múlẹ̀ ní ìpínlẹ̀ yìí, ẹni tó ní ilé ẹ̀kọ́ yẹn gan, mo gbọ́ pé olùkọ́ kólùkọ́ tó bá ti nà ọmọ, wípé kò tiẹ̀ ní bẹ́sù gbẹ̀gbà ju láti lé olùkọ́ yẹn lẹ́nu iṣẹ́, kó sọ fún pé kó fi iṣẹ́ sílẹ̀. Kan tí ẹni tó ní ilé ìwé yẹn tó máa ń ṣe nìyẹn. Á ní òun ò lè jẹ́ kí olùkọ́ kankan kó wá kó jẹ́ kó wá ti ilé ìwé òun. Ó máa dá olùkọ́ yẹn dúró lẹ́nu iṣẹ́ yẹn ni. Torí ìdí yẹn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ yẹn wọ́n ṣe séraró lórí nínà ọmọ. Olùkọ́ yẹn wá ní òun ò ṣe nǹkan kan láti na ọmọ yẹn o, pé òun kàn pariwo mọ́ ni o. Ó wá lọ di pàǹpá pẹ̀lú grandma láti fẹjọ́ òun sùn bàbá ẹ̀. Kété tí bàbá ẹ̀ gbọ́ báyìí ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí olùkọ́, débi pé inú bí ẹni tó nílé ẹ̀kọ́ yẹn, wọ́n náà yọ nínú owó oṣù olùkọ́ yìí gẹ́gẹ́ bí discipline, lẹ́yìn tó ti sọ̀rọ̀ burúkú sí tán o. Ṣé ẹ rí báyìí? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àwa tá a jóbìí la máa ń fọwọ́ ra ọmọ wa lórí. Ọmọ mi, torí pé ó kórìíra olùkọ́, torí ìbáwí tíyẹn ń bá wí. Ẹ àwọn olóyìnbó náà sọ pé spare the rod and spoil the child. Ọmọ tá a kọ̀ tá a bá wí, ṣe là ń ba ayé ẹ̀ jẹ́ ni. Ṣé ẹ rí irú eléyìí tá à ń sọ yìí? Irú ẹ̀ náà pọ̀ lọ́jàrá. Mo sọ náà lórí ètò yìí nígbà kan rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọléèwé tó jẹ́ pé wọ́n wà ní bí SS3, SS2, lọ́pọ̀lọpọ̀ àwọn public schools, àwọn ilé ẹ̀kọ́ ìjọba, ló jẹ́ pé àwọn ọmọ wọn á máa léwọ́ ẹ̀ṣẹ́ pẹ̀lú olùkọ́. Mo ti rírú ẹ̀ dáadáa. Ohunkóhun tí n bá sọ lórí ètò yìí, torí pé ìjẹ́rìí ayé, ìjẹ́rìí àlùkìyámọ̀, gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí ṣe máa ń sọ. Èmi ò ní wá sórí ètò yìí láti parọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé ẹ̀kọ́ nígbà kan, a máa ń gbọ́ dáadáa lọ́pọ̀lọpọ̀ ìgbà ni wípé àwọn ọmọ ilé ẹ̀kọ́ wọ́n ń léwọ́ ẹ̀ṣẹ́ pẹ̀lú tíṣà wọn. Irú ẹ̀kọ́ wo là ń kọ́ àwọn ọmọ yìí nílé?